Ṣílẹ̀kùn. Ìrẹ lórin tí mò ń kọ, ọwọ́ ayé ò jẹ́ kó gbé mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá Ọlọ́run mi. Ọlọ́run mi, Ọlọ́run mi. Mo fẹ́ kó o máa kọrin, máa yin Ọlọ́run. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ ni kọ́kọ́rọ́ tèmi fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mò ń kọ, ọwọ́ ayé ò jẹ́ kó ká mi. Mo ní kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ bàbá Ọlọ́run mi. Mo ní bó ṣe ń gbọ́ mi nílé yẹn, máa bá mi yin Ọlọ́run, máa bá mi yin ọba àwọn ọba, máa bá mi yin alágbára ńlá, ọba tó mọ̀ ọ́, tó mọ̀ ọ́, ọba tó ní ọ́, tó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo, ọba tó dá ọ. Ó yá, bẹ̀rẹ̀ sí ní gbéga, ó yá, máa yìn ín lógo. Mo ní ọba tó ju gbogbo ọba ayé lọ, gbìngbìn nìkí, arúgbó ọjọ́ ìgbà wọn ni. Ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn, ìwọ ni orin tí mò ń kọ. Ọwọ́ ayé ò jẹ́ kó ká mi, ọwọ́ èṣù ò jẹ́ kó tẹ̀ mí tọmọtọmọ. Kí ni mo wá ní tí mo lè mú wá fún ọ léyìí tó koṣù 3 tọ́dún yìí ò parí? Ọlọ́run ìyanu, kí ni mo fẹ́ fi yìn ọ́ lógo? Kí ni mo fẹ́ fi gbé ọ ga? Ó ní tí kò bá ṣọlá Jésù, kí ni mo jẹ́? Tí kò bá ṣọlá Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ ó Jésù pé mo ń jọlá rẹ. Mo fẹ́ kó máa bá mi gbéga. Ọlọ́run àwọn ọlọ́run, wàyé kìdáyà ká máa zòrè jìlá lérú báyà kàzá jẹ́ẹ́lì kí máa dàrú báyà kàzá jẹ́rùà. Ó yá, mo gbé ọ̀gá Ọlọ́run tiwa, Ọlọ́run máa jẹ̀mọ́ àpáta ayérayéráyé máa jẹyọ̀ lóló. Ọlọ́run àwọn ọlọ́run, mo ṣèbà rẹ, mo ṣèbà rẹ, mo gbé ọ̀gá Ọlọ́run tèmi, ọba tó dá mi láwòrán ara rẹ̀, ọba tó ní kí n máa lọ tó náà ń bẹ lẹ́yìn mi. Ó ní ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, ó ní ká gbé yín sínú òkè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Mo ní kí ọba ògo kó wọlé wá. Mo ní ta ni ọba ògo yìí? Ọba tó le, tó pọ̀, tó ní agbára, ọba tó ń jẹ́ èmi ni máa ṣe bẹ̀rù. Wà lè kí máa jí ìraka mo ṣèrí a jẹ́lí adá ají ìmúnu ni kí máa ṣàjẹ́ríà. Mo gbé ọ̀gá bàbá mi, Ọlọ́run ìyá kí á ká mọ̀ ṣe ké màrúàdà, Ọlọ́run ìyè, Ọlọ́run ògo, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki, Ọlọ́run Jacob. Mo gbé ọ̀gá. Ó yá, gbọ́ ọpẹ́ mi, kó gbayìn mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Mo yìn ọ́ lógo, mo gbé ọ̀gá. Jésù Kristi Olúwa àti olùgbàlà wa, àmín. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé lórí èyí tí ń ṣe àdúrà ló ń gbà, agbára kọ́ la wà ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Mo kí wa níbi gbogbo tá a ti ń gbọ́ mi ní àṣálẹ́ yìí. Mo fẹ́ kó lọ sínú àdúrà tó ní agbára, nítorí pé à ń lọ sí òpin ọdún náà, ti ń lọ sí òpin báyìí lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ kó múra láti gbàdúrà. Mo fẹ́ kó gbàdúrà tọkàntọkàn gidigidi. Mo fẹ́ kó ṣí ọkàn rẹ ní ìpayà. Mo fẹ́ kó pe Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀kalẹ̀. Mo fẹ́ kó pe Ọlọ́run tó lè gbà ọ́ ní àkókò yìí, nítorí pé wò ó, ó ní Sátánì ò sinmi, ó ní onígbàgbọ́ ló ń sinmi. Ó ní àwọn onígbàgbọ́ ó ní ẹ di àmùrè. Ó ní wò ó, èṣù ọ̀tá yín, ọ̀tá ẹ̀mí, ó ní kò tí ì sinmi, ó ń búramúramù káàkiri owó ẹni tí yóò pàjẹ́. Mo fẹ́ kó jẹ́ ká lọ sínú àdúrà ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé ní orí ibi tó wà yìí lọ́wọ́lọ́wọ́ ni ètò àdúrà ló ń gbọ́ agbára kan. Èmi sì mọ̀ wípé Ọlọ́run ṣetán láti gbọ́ àdúrà rẹ. Èmi mọ̀ wípé gbogbo ibi tí èṣù tó ti ń jí á níyà, èmi mọ̀ pé gbogbo ibẹ̀ ni Ọlọ́run yóò bu òróró ìtura sí i. Àlàáfíà Ọlọ́run yóò sì jọba, ìyanu Ọlọ́run yóò sì ṣẹlẹ̀. Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ mú wa lọ sínú ètí ń ṣe ẹ̀kọ́ tí a ó lọ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Òun la ó rí nínú ìwé Lúùkù, ìwé Lúùkù orí 7 ẹsẹ̀ 11. Lúùkù orí 7 ẹsẹ̀ 11. Luke orí 7 ẹsẹ̀ 11, máa kà á láti 11 to 13 yẹn. 7, orí 7, 11 to 13. Ó kà báyìí pé, ó sì ṣe ní ijọ́ kejì, ó lọ sí ìlú kan tí à ń pè ní Náínì. Àwọn púpọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń bá a lọ, àti ọ̀pọ̀ ìjọ ènìyàn. Bí ó sì ti súnmọ́ ẹnu bodè ìlú náà, sì kíyèsí, wọ́n gbé òkú kan jáde, ọmọ kan ṣoṣo náà tí ìyá rẹ̀, tí ó sì jẹ́ opó. Ọ̀pọ̀ ìjọ ènìyàn ìlú náà sì wà pẹ̀lú rẹ̀. Nígbà tí Olúwa sì rí, àánú rẹ̀ ṣe é, ó sì wí fún un pé, má sunkún mọ́. Mo ní kó o má sunkún mọ́. Ìwọ ìyá tó ń gbọ́ mi nílé, mo ní má sunkún mọ́. Mo ní Jésù ti dénú ayé rẹ, mo ní má sunkún mọ́. Jésù ti wọlé rẹ wá, mo ní má sunkún mọ́. Jésù ti bá ayé rẹ pàdé, mo ní má sunkún mọ́. Mo ní kí ló ń bà á lẹ́rù kó wí? Ẹ̀rù kò sínú ọkàn mi, torí Jèhófà ń bẹ láàyè. Ẹ̀rù kò sínú ọkàn mi. Mo ní ṣé lórí ọmọ ló ń sunkún sí? Ẹ̀rù kò sínú ọkàn mi, torí Jèhófà ń bẹ láàyè. Ẹ̀rù kò sínú ọkàn mi. Ṣé lórí ọkọ ló ń sunkún sí? Ẹ̀rù kò sínú ọkàn mi, torí Jèhófà ń bẹ láàyè. Ẹ̀rù kò sínú ọkàn mi. Ṣé lórí aya ló ń sunkún sí? Ẹ̀rù kò sínú ọkàn mi, torí Jèhófà ti wọlé wá o. Ẹ̀rù kò sínú ọkàn mi. Mo ní wo òye kí màá dá lázàjàrò kó máa. Mo ní bó ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mo ní mo pàṣẹ ọ̀rọ̀ jáde pẹ̀lú agbára Ọlọ́run. Mo pàṣẹ pẹ̀lú ètí ìṣe agbára ìpè àti ìfàmì òróró yàn wípé bó ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, níbi gbogbo tó ti ń gbọ́ mi lákòókò yìí, ní ètí ìṣe àṣálẹ̀ yìí, lọ́sàn-án ló wà ní, ní òwúrọ̀ ló wà ní, ní alẹ́ ló wà ní, mo wá sọ fún ẹ pé bó ṣe ń gbọ́ mi, mo ní má sunkún mọ́ sẹ́ẹ̀. Gbogbo ẹkún èyí tó ti sun títí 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 tí lórí ọmọ, lórí ọkọ, lórí aya, èyí tó ti sun títí títí tí lórí ayé ara rẹ, èyí tó ti sun títí títí ní gbogbo ọ̀nà rẹ, àní mò ń pàṣẹ jáde lónìí sẹ́ẹ̀, mo ní kó o má sunkún mọ́. Mo ní wò ó, Jésù Kristi ní má sunkún mọ́. Hallelujah. Ó ní ìránṣẹ́ yìí opó ní, opó náà nì. Ó ní ọmọ kan ṣoṣo tó ní ni, ó ní ọmọ náà sì kú. Ta ló ṣe léyìí? Ọ̀tá ló ṣe é. Ọmọ kan ṣoṣo tó bí ni, a dẹ̀ tún fi pa á lẹ́kún. Mo ní ìwọ abiyamọ, bó ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kó lọ sínú àdúrà fún àwọn ọmọ rẹ lọ́wọ́lọ́wọ́ ní àkókò yìí. Mo fẹ́ kó dìde kó lọ sí àdúrà wákàtí wákàtí 3. Mo fẹ́ kó pe Ọlọ́run májẹ̀mú, ọba tí kò yípo padà, wípé mi ò ní sunkún láyé mi. Ìwọ abiyamọ, gbọ́ mi o. Mo ní pé àní mi ò ní sunkún láyé mi. Mo fẹ́ kó sọ bẹ́ẹ̀. Èmi ò ní sunkún lórí ọmọ. Àní mi ò ní sunkún lórí ọmọ. Àní àwọn ọmọ mi ò ní sunkún lórí mi. Mo fẹ́ kó lọ sínú àdúrà yìí nítorí pé Jésù Kristi sọ fún ọ ní àṣálẹ̀ wípé má sunkún mọ́, má sunkún mọ́, ìránṣẹ́, má sunkún mọ́. Mo ní kó lọ sínú àdúrà. Jésù Kristi ní má sunkún mọ́. Kí ló ń bà ọ́ lẹ́rù? Mo fẹ́ kó kígbe lórùn tara. Mo fẹ́ kó fi ìtara gba àdúrà yìí gidigidi, nítorí pé wò ó, ó ní àwa kò bá ẹ̀jẹ̀ tàbí ẹran ara jagun. Ó ní àwọn alágbára bíi òkùnkùn ayé, àwọn tí a kò lè fojú rí. Wò ó, ó ní àwọn làwọn là ń bá ja ìjàkadì. Mo fẹ́ kó wá pe orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Mo fẹ́ kó sọ fún ọba àwọn ọba, ọba tó pọ̀ nígbà tí agbára, wípé gbogbo ibi tí èṣù bá ba sí, gbogbo ibi tí àwọn ẹni bí tí wọ́n ní wọn yóò pa mí lẹ́kún léyìí tó kù tí ọdún yóò parí, gbogbo agbára tó fẹ́ pa mí lẹ́kún, gbogbo ẹni tó ní màá sunkún lórí ọmọ, gbogbo ẹni tó ní màá sunkún lórí ọkọ, gbogbo ẹni tó ní màá sunkún lórí aya, gbogbo ẹni tó ti wá ò sílẹ̀ síwájú mi ní èyí tó kù tí ọdún yóò parí, mo ní mo pe agbára tó ju agbára lọ. Mo pe orúkọ Jésù Kristi, èyí tí ọmọbìnrin Súnámù, ọmọ náà kà máa sókè mà, èyí tí ọmọ opó náà nì, èyí tó bá pàdé ní ọjọ́ wọn ni. Mo ní orúkọ Jésù Kristi, mo ní mo pàṣẹ wípé Mo pe orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, bẹ̀rẹ̀ sí ní parẹ́, ó yá, bẹ̀rẹ̀ sí ní parẹ́. Tá a bá rí àkọsílẹ̀ ibi, nítorí pé wò ó, ìránṣẹ́ opó náà nìyí, àkọsílẹ̀ ibi ni. Wò ó, làkàmọ̀ ṣèkèmà, ó jẹ́ ìparí ọdún, gbogbo ènìyàn ń yọ̀, ẹkún ló ń sun. Ṣùgbọ́n nígbà tó pàdé Jésù, Jésù sọ fún pé má sunkún mọ́. Mo ní wọ ọ̀rẹ́, ìyá, bàbá tó ń gbọ́ mi, ó yá, gbàdúrà. Wàyé kí máa sọ̀rọ̀ kí máa ṣàyídàyàkà dàrú ọ̀bọ̀yẹ̀kẹ̀ sèké máa. Mo ní kó má sunkún mọ́. Ó yá, gbàdúrà, sọ fún Ọlọ́run, gbogbo ẹkún òjijì, ìdààmú òjijì, wàhálà òjijì, ó yá, wọlẹ̀ lọ, ó yá, wọlẹ̀ lọ, ó yá, wọlẹ̀ lọ. Orúkọ Jésù Olúwa wa, àmín, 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 àmín ní orúkọ Jésù. Psalm 107 sọ wípé ó ní ọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ ó ṣe dídára, ó ní ọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ ó tú wọn sílẹ̀. Mo ní kó gbàdúrà sẹ́, níbikíbi, orí pẹpẹ kí pẹpẹ, orí èyí tí ń ṣe ilé babaláwo, ilé oníṣègùn, orí èyí tí ń ṣe pẹpẹ kí pẹpẹ, pẹpẹ àjòjì, àwọn pẹpẹ ikú, pẹpẹ àrùn, pẹpẹ ìdààmú, èyí tá a lè ti kọ orúkọ mi sí ní wákàtí àti ọ̀wọ̀ yẹ, mo wọnú àṣẹ Jésù Kristi lọ, mo wọnú agbára Jésù Kristi lọ, tọmọtọmọ, tayé mi, tayé mi, mo sá wọnú Jésù Kristi lọ. Mo ní láyé kí máa sòkè mà, ipá ajé, ipá àjẹ́ àti oṣó, ipá ẹlẹ́bọlóògùn àtàlọ́rọ̀ sí, ipá àwọn onípẹpẹ pẹpẹ ibi, mo ní kò ní borí mi mọ́, mo ní kò ní borí mi mọ́, mo ní mi ò ní sunkún mọ́, mo ní mi ò ní ṣọ̀fọ̀ mọ́. Ó yá, máa sọ fún Ọlọ́run. Orúkọ Jésù Kristi, ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọbẹ̀, ó sì rí ìyè. Mo sá wọnú agbára rẹ lọ. Jésù, ó yá, gbà mí lágbàtàn, ó yá, ṣàánú fún mi, ó yá, ṣàánú fún mi. Gbogbo ẹkún kí ẹkún, gbogbo ìjì kí ìjì, gbogbo ìdààmú kí ìdààmú tí èṣù ti pète pèrò rẹ̀, èyí ló kù tí ọdún yóò parí, mo ní lónìí, ó yá, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́, ó yá, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́, ó yá, ṣe tèmi láṣẹ pé, ó yá, ṣe tèmi láṣẹ pé. Jésù Olúwa wa, àmín, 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 àmín lórúkọ Jésù. Mo fẹ́ kó lọ rọra rẹ ní agbára, béèrè fún agbára ńlá tó máa ń gbéni wọnú èyí tí ń ṣe ọdún tuntun lọ, èyí tí ì ṣe ohun ẹkún tí Sátánì ti kọ sílẹ̀, gbogbo àkọsílẹ̀ ẹkún, àkọsílẹ̀ wàhálà, àkọsílẹ̀ jàǹbá, àkọsílẹ̀ ìdààmú, gbogbo ẹni tí bí máa kàn tó máa kàn ẹ́, gbogbo ìdààmú àti jàǹbá ibi, jàǹbá ọkọ̀, jàǹbá mọ́tò nínú ìrìn àjò ayé rẹ léyìí tó kù tí ọdún yóò parí. Bó ṣe ń gbàdúrà, mo ní máa gbà fáwọn ọmọ rẹ. Bó ṣe ń gbàdúrà, máa gbà fún ayé rẹ àti ẹbí rẹ. Máa sọ fún Ọlọ́run léyìí tó kù tí ọdún yóò parí, gbogbo àkọsílẹ̀ ibi èyí tá a lè ti kọ sínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ó yẹ jà fún mi, alágbára jà fún mi, ẹ̀mí mímọ́ jà fún mi. Ó yá, sọ fún Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Wọ́n sọ fún Ọlọ́run. Jésù sọ wípé má sunkún mọ́. Ibo ni ayé ti ń bọ̀ ọjà? Obìnrin Súnémù, Elisha, nígbà tí ọmọ rẹ̀ kú, Elisha sọ fún un, ó ní má sunkún mọ́, torí pé nípa agbára Ọlọ́run, Elisha ó jí ọmọ náà dìde. Kí ló ti kú nínú ayé rẹ? Kí ni ayé ń bọ̀ ọjà sí gangan? Kí gan ni ogun ìdílé tó ń bọ̀ ẹjà? Kí ni ogun ìrandíran tó wà nínú ayé rẹ? Kí ni àwọn ogun tó wà nínú ayé rẹ tó lò ní lọ, tó lò ní ṣe rere àfi tó o bá sunkún, tó ní ẹkún gangan ló kù wọ́kù kó máa ké ṣáà ni? Àwọn kan wà tó jẹ́ wípé lójú ayé wọn, mi rò pé wọ́n rẹ́rìn rí, ẹkún ni ní ọ̀tún àti ní òsì. Gbogbo ẹgbẹ́ wọn ń ṣe rere, kò sí rere kan, ẹkún ni ní ọ̀sán àti ní òru. Mo ní mo wúrúwo ènìyàn tó lè wà ní ipò bẹ́ẹ̀, mo pàṣẹ ìtura sí inú ayé rẹ ní wákàtí àti ọwọ́ yìí. Mo pàṣẹ àlàáfíà àti àṣeyọrí. Mo pàṣẹ wípé kó o má sunkún mọ́, gẹ́gẹ́ bí Jésù Kristi ṣe sọ fún ìtí ń ṣe ìránṣẹ́ náà, òpó náàní. Mo ní mo sọ fún ọ lónìí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run wípé má sunkún mọ́. Ó ní ogun má sunkún mọ́, ó fara mọ́ ní àwọn tó kù sẹ́yìn, wọn yóò sanjọ́ fún ọ. Àdágbé.
Mi èyí tá a ti fi orúkọ mi sínú ibì kan láti pa mí lẹ́kún, mo ní lónìí lórúkọ Jésù Kristi, mo pa á láṣẹ wípé orí mi kọ̀. Gbé ọwọ́ rẹ ní orí rẹ, ó yẹ sọ fún Ọlọ́run pé orí mi kọ̀ ẹkún, orí mi kọ̀ ìbànújẹ́, orí mi kọ̀ ìdààmú. Ó yẹ máa sọ fún Ọlọ́run gbogbo ẹkún èyí tí abiyamọ máa ń sun, tí wọ́n máa sọ wípé má sunkún mọ́, pẹ̀lẹ́, ah, pẹ̀lẹ́, àní má sunkún mọ́, wàá fara mọ́ ni àwọn tó kọ àsọjọ́ fún ẹ. Sọ fún Ọlọ́run pé ẹlẹ́dàá ẹ kọ̀, ẹlẹ́dàá mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀, ẹlẹ́dàá àwọn ọmọ mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀, Ọlọ́run kọ̀ ibi ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo ní mi ò ṣetán ikú, ọmọ mi ò ṣetán ikú, ẹni bá ro kúrò mi o kó máa nìṣó lọ́run. Mo ní lónìí, sọ fún Ọlọ́run pé gbogbo ẹnikẹ́ni tó bá ro kúrò ẹ̀ léyìí tí ọdún kù tí yóò parí ìṣẹ́, mo ní lórúkọ Jésù Kristi, jẹ́ kó máa forí ara wọn gbé. Gbogbo àránsí àṣàṣe lórúkọ Jésù Kristi, jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó máa parẹ́. Gbogbo ẹnikẹ́ni tó bá rán àránsí àṣàṣì sí ẹ, jẹ́ kó padà lọ bá wọn. Mo ní ní orúkọ Jésù, ó ní náírùbáyà kàwúrúbáyà kẹsẹ̀ àyíká mọ̀ọ́sẹ̀kẹ̀mà. Mo ní gbogbo igi kígi sẹ́ èyí tá a lè ti gbìn sí ojú ọ̀nà wa ní èyí tí ń ṣe ọdún yìí tó kù tí ó parí, gbogbo igi kígi, igi ikú òjijì, ìdààmú òjijì, ẹkún òjijì, lórúkọ Jésù Kristi, ẹlẹ́dàá wa kọ̀ ọ́. Mo ní ọ̀run kọ̀ ọ́, ẹlẹ́dàá wa kọ̀ ọ́, ẹlẹ́dàá àwọn ọmọ wa kọ̀ ọ́, ẹlẹ́dàá ọkọ wa kọ̀ ọ́, lórúkọ Jésù, ẹlẹ́dàá wa kọ̀ ọ́. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní máa yin Ọlọ́run lógo, bẹ̀rẹ̀ sí ní máa dúpẹ́. Ó yá, máa dúpẹ́ fún Ọlọ́run májẹ̀mú. Ẹ ṣé o, adúpẹ́ pé ẹ ti ṣẹ́gun fún wa. Ogun má sunkún mọ́, ó fara mọ́ àwọn tó kù yóò sanjọ́ fún ẹ. Àwa ò fẹ́ nínú ayé wa mọ́. Olúwa, dúpẹ́ kò ti mú kúrò. Adúpẹ́ kò ti bá ogun ikú òjijì, ìdààmú òjijì, wàhálà òjijì, adúpẹ́ kò ti bá wí. O ṣé Ọlọ́run májẹ̀mú, o ṣé ọba tí kò yípo padà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí èyí tí ń ṣe àdúrà ló ń gbà, agbára kọ́ la wà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín, fún ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wákàtí tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Mo dúpẹ́ fún èyí tí ń ṣe ọdún náà tó ń lọ sópin, wípé wò ó, nínú ọdún ìyá ò ní bá ọdún lọ. Ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀, ògo Ọlọ́run yóò búyọ. Jésù Olúwa wa. Ó dìgbà kan náà, máa kí máa sá ká máa sókè mà. Ó dìgbà kan náà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣé Olúwa, ó ṣé Olúwa. Bye bye,